Oṣù 12 ló wà nínú ọdún, àti wípé báyìí la ti ń kà wọ́n ní ilẹ̀ Yorùbá. Oṣù January ni a mọ̀ sí oṣù Ṣẹẹrẹ, February ní oṣù Èrèlé, March ni à ń pè ní oṣù Ẹrẹ́nà, April ní oṣù Igbe, May ní oṣù Èbìbí, June ní oṣù Òkúdù, nígbà tí July jẹ́ oṣù Agẹmọ, August ní oṣù Ògún, September ní oṣù Ọ̀wẹ̀wẹ̀, October ní oṣù Ọ̀wàwà, nígbà tí November jẹ́ oṣù Bélú. Oṣù tó wá kẹ́yìn tí a mọ̀ sí oṣù December ni à ń pè ní oṣù Ọ̀pẹ́. A máa ń sábà fi àwọn oṣù wọ̀nyí kọrin ní ayé àtijọ́ kí a má bàa gbàgbé, pàápàá jùlọ nítorí ìdánwò. Kọ́ tẹ̀lé mi báyìí wípé: Ṣẹẹrẹ, Èrèlé, Ẹrẹ́nà, Igbe, Èbìbí, Òkúdù, Agẹmọ, Ògún, Ọ̀wẹ̀wẹ̀, Ọ̀wàwà, Bélú, Ọ̀pẹ́. Má gbàgbé àti fẹ́ràn fọ́nrán yìí kí o sì fi ránṣẹ́ sí àwọn ọ̀rẹ́ rẹ tàbí àwọn ọmọ rẹ tí wọ́n ṣì wà níléèwé tí wọ́n sì ń kẹ́kọ̀ọ́ Yorùbá. Ẹniọlá ni mí lórúkọ mi, kójó má kàtúnrí.